Orin ayọ̀ àti orin aládùn tí ó ń dún kíkankíkan nínú ọgbà ilé-ìwòsàn ìtọ́jú ọpọlọ ti Arò àti tó wà ní Làǹtóró ni ó máa ń dún báyìí ní àkókò Kérésìmesì. Àṣà yìí ni ó jẹ́ gbogbo ìgbà ni wọ́n máa ń ṣe é, èyí tí ó tún fún àwọn aláṣẹ ilé ìwòsàn náà láǹfààní láti lè dẹ́rìn pa àwọn aláìsàn tí wọ́n ń gba ìtọ́jú nínú ilé ìwòsàn náà ní àkókò báyìí, láti lè jẹ́ kí wọ́n rántí ẹ̀kọ́ tí ọdún Kérésìmesì tí Ọlọ́run fi rán sí ẹ̀dá. Gbogbo àwọn aláìsàn ni wọ́n gba ẹ̀bùn fún àwọn òṣìṣẹ́ àti aláṣẹ ilé ìwòsàn náà. Ó jẹ́ àkókò láti ṣe àgbéyẹ̀wò oore Ọlọ́run ní ìgbé ayé ẹnì kọ̀ọ̀kan àti lápapọ̀ ní ilé ìwòsàn náà, léyìí tí Ọlọ́run ti dá wọn sí láti ọdún tí ó kọjá títí di àkókò yìí. Wọ́n wá láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùdarí àgbà fún ilé ìwòsàn náà, Dókítà Paul Agboola, sọ pé ó jẹ́ àṣà láti máa dẹ́rìn pa àwọn aláìsàn ní ẹ̀ẹ̀kẹ́ ní àkókò tí wọ́n bá ń ṣe ọdún, kò bá jẹ́ ti Mùsùlùmí tàbí ti Kìrìsìtẹ́nì.
Ẹ tẹ́ bá wo ìdí tí a fi ń ṣe ayẹyẹ yìí, ayẹyẹ pé a rántí nǹkan tí ọmọ Ọlọ́run tó ṣe fún wa, tí ó fi ẹ̀mí ẹ̀ fi gbélẹ̀ láti ra padà àwọn ènìyàn ẹlẹ́ṣẹ̀ bí àwa báyìí, bí ẹ̀yin báyìí, padà sí Ọlọ́run ọba. And ṣe àwọn pé tá a máa ń ṣe yẹn, táyé ń ṣe ní Christmas báyìí náà la máa ń ṣe nígbà àwọn ọdún Mùsùlùmí náà. Àwọn ọdún Mùsùlùmí, a máa ń pẹran fún àwọn oníbàárà wa.
Ó wá ṣe ìlérí wípé ilé ìwòsàn náà yóò máa tẹ̀síwájú láti pèsè ìwòsàn àti iṣẹ́ dáradára fún ìgbádùn àwọn aráàlú. Dókítà Agboola tún wá rọ àwọn òṣìṣẹ́ ní ilé ìwòsàn náà wípé kí wọ́n túbọ̀ ṣàkídímápá, kí wọ́n ṣiṣẹ́ dáradára láti lè gbé ògo ilé ìwòsàn náà ga ní ọjọ́ iwájú. Lékan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.